Tí wọ́n ti yà sápò sílẹ̀, ilé Ìjẹ̀bú kan wà bẹ́ẹ̀, wọ́n ṣe fàájì bẹ́ẹ̀, ibẹ̀ gangan ló wà, wọ́n máa rí wọn báyìí.
Ìyẹn ẹ̀gbọ́n tèmi nílé Ìjẹ̀bú.
Ibẹ̀ gangan ló wà. Ibẹ̀ gangan ló wà.
Lówó báyìí ní délé, á máa lọ mú tí oníjẹ̀bú náà kí ló tó ṣe pé mi ò bá mi bá.
Nílé oníjẹ̀bú ẹ̀gbọ́n tèmi.
Ẹ wo iṣẹ́ tẹ nìṣó, ẹ tí ẹ nìṣó, ẹ nìṣó, ẹ nìṣó.
Ní bàbá jẹ̀rù tó bá ti wá ló wá, àti ti rẹ́wó sí ẹni ò ta ìjẹ. Èèyàn tí ó jẹ́ òkú gbowó láéláéláé, èèyàn tí ó jẹ́ òkú gbowó láéláé. Ẹ wò kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run láyò. Olókèlè bàbá láàárín tó pé o. Ẹ̀yin lèèyàn bá bò lè ní ọjà. Àfàdà ọjọ́gọ́jọ́ bá làkàmàlà o. Kí yẹ ló ń yẹ ìyẹlé, kí a kò yẹ wá kalẹ̀, ẹni tètè lọ́kọ́sẹ̀ ó dájú. Wàhálà òsì kò ní bàjẹ́.
Ẹ̀yin ó bá jẹ́
Ti Ọlọ́run lókè lókè la máa Ẹ wo, ẹ wo, ìjọba òkèlè bàbá láàmì, àfọmọ ló jẹ máa wo bẹ́ẹ̀ gbogbo lé o.
àdúrà tí wọ́n máa gbà ní pé káwa náà jẹ́wọ́.
Ṣèbí lókè lókè láàmà máa lọ. Ẹ̀gẹ̀ tí lọ́lọ́run lẹ́yìn mi, ẹ̀ máa pè ń jẹ lọ o. Ẹ̀tí lọ́lọ́run lẹ́yìn mi, ẹ̀ máa pè ń jẹ lọ o. Ìjọba òkèlè bàbá olóyè gbogbo lé o. Ẹ bá tọ́jú máa dọ́kítọ̀ dáadáa. Yóò tẹ̀yìn wáyé tí lámì. Ẹ wo ẹni kéde lọ bọ́ jẹ́. Bàjábalẹ̀ ní ilẹ̀ ìyá pọ̀pọ̀ bá bẹ bẹ bí bó bọ̀ bù. Bá bẹ bẹ bí bó bọ̀ bù. Oya state and capital happy house àtàmọ́ ayò láre àpapọ̀ wíyó wíyó báwo sí báwo sí
Ìyá ẹ wọlé.
bẹ̀rẹ̀ máa kó sì bàkàlà bá.
Gbórin lọ ni wọ́n wọlé mọ́ ni.
Ẹ White Calabar, àdúrà tí wọn náà máa gbà ní pé káwa náà jẹ́wọ́ làwa fi lè promote ẹ̀. Tí a bá jẹ́wọ́, wàá mú bẹ́ẹ̀sì kú ládùúgbò ni. A lè ráyè gbé ọ lọ kí lọ sí ibi kọ́ ọmọ náà sí o.
Jẹ́wọ́ náà ni ẹ máa jẹ́wọ́ ni máa jẹ́wọ́. Ẹ ó jùlọ kẹ́ jẹ́wọ́, ó jùlọ kẹ́ jẹ́wọ́. Ẹ bá ti jẹ́wọ́, ojúmọ́ kò ní mọ́ kó má jẹ́wọ́. Alákọ̀ọ́lá tó kọ́
Wèrè ni bàbá yìí o.
ọmọ ṣe mí
Olùtọ́ ni nọ́mbà. Wèrè ni olùtọ́ ni nọ́mbà.
Ó nìyẹn.
Ẹ̀hẹ́, èló ló kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n wá débi? Ṣé wọ́n lọ ti ta bàbá Ìjẹ̀bú?
Wọ́n wí bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀.
Wọ́n wí pé mo ti ya wèrè nù.
Ará ayé ní mọ̀lámọ̀ òdì. Wèrè lára àtà ń pè bọ̀dá mi. Wọ́n sì mọ̀ di pé ẹ yóò di toníwèrè. Ó ló jẹ́ kí tètè wá tí ìyá mi fi rán mi wá.
Ajá. Ṣé nǹkan tó ń sọ fún mi ní ìsinmi pé mo ti ya wèrè? Mo ti gbaná nù o.
Gidi.
Mo ti gbaná. Orí tiẹ̀ ò pé.
Gẹ́rẹ́. Èmi mo mú wá.
Ìwọ ṣé wọ́n ló lọ mú? Àbọ̀ wa bá lọ̀rọ̀ tiẹ̀ níwọ̀ kan tílẹ̀ dàbí omi ẹ̀kún yìí.
Ẹjọ́ ló fẹ́ rò.
Èmi ni ìwọ lọ mú yàn. Ta ni ló ń bẹ̀rẹ̀?
Kí ló fẹ́ wọlé yín? Ọkọ àti àwọn tó ṣó fún ìdẹ́ ìbò yín.
Mo rò kórìí tiẹ̀ ò pé.
Wọ́n jẹ́ kó rí ẹ pé ọkọ rí mi ò pé o.
Ìwọ ṣáà máa wọ́n máa wò ó.
Ẹ má jẹ́ kí n wò, ẹ má jẹ́ kí n wò rárá.
Mo ti sọ fún ẹ láti lé mo ní kó o dáadáa mi. Kó o dáadáa mi, oníṣẹ́ tí ìyá mi fi rán mi sí i.
Orí ẹ̀yin méjèèjì o.
Àwọn máa gbọ́, ṣé wá gbọ́ o?
Ẹ̀yin méjèèjì ṣe wò láìsí síbi.
Ojú ìgò, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ń pè ẹ́.
Káńgọ̀ ni. Ẹjọ́ ẹjọ́ mi. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó.
Ìyá ni wúrà iyebíye
Tí a kò lè fowó ra.
Ṣé tí ok tí. Ìyá ni wúrà iyebíye tí kò lè fowó rà.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3.
Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3.
Ìyá wúrà iyebíye tí a kò lè fowó ra.
Ìyá ni wúrà iyebíye tí kò lè fowó rà.
Ah, màámi, lágbára Ọlọ́run. Ah, màámi máa jìyà lórí wa. Gbogbo wàhálà yín lórí wa, wàhálà kò ní já sásán lágbára Ọlọ́run. Gbogbo wàhálà tẹ́ ti ṣe lórí wa, ẹ máa jèrè ẹ, tẹ́ máa fẹ̀yìntì báyìí, tẹ́ máa jẹun ọmọ lágbára Ọlọ́run.
Orí màámi, ṣe rí mo ṣe wà yìí, mo máa kọ́lé fún yín ní Lẹ́kì, mo máa tún kọ́lé fún yín ní VI. Ṣé wá rí màá wá ra àwọn mọ́tò fún yín tí ọlá yẹn bá dé.
Ẹ jọ̀ọ́, ó ti tó. Ah, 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 ah. Kí ló dé? Ó ti selfish jù. Ṣé ìwọ nìkan ló lè ra mọ́tò fún wọn ni? Àbí ìwọ nìkan ló lè kọ́lé fún wọn? Èmi ńkọ́? Màámi, ẹ má dá lóhùn. Ó máa ṣe tiẹ̀, èmi náà máa ṣe tiẹ̀. Ṣé rí plan tèmi ní fún yín? Ó superb bàjẹ́. Gbogbo èyí tí wọ́n ń sọ yẹn, òun máa wọ̀rọ̀ jẹ́ kó délẹ̀ tán.
Ṣé o mọ̀ pọ́kùnrin lèmi?
Nígbà yẹn ńkọ́?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run nígbà yẹn ńkọ́.
Eh.
Màámi, máa surprise ẹ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo ìlérí wa kó wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun ẹ̀yin ọkọ mi. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ayé tẹ̀sìn ò wá jẹ. Tí ẹ̀sìn ò jẹ, èrò díẹ̀ máa jẹ o.
Àmín o, àmín, àmín.
Ẹ là, ẹ lu, ayé á pòkìkí yín sí rere.
Àmín màámi, àmín.
Ayé á gbúròó yín sí rere pé àwọn ọmọ mi. Bó ṣe máa rí fún yín gẹ́lẹ́ nù. Ẹ ṣé mo dúpẹ́. Ṣé wá rí o? Kẹ̀mí rò pé ẹnìkan lẹ mo rí kọ o. Torí orí tá a fi ṣèwé, orí òun ò kú òlọ́run o. Èmi náà wàá kọrin fún yín.
Màámi, màámi.
Ọkọ mi. Èmi ni ó jèrè ọmọ mi o. Èmi ni ó jèrè ọmọ mi.
Ìwọ mọ̀ jó, ìwọ kẹ̀.
Èmi ni ó jèrè ọmọ mi o.
Hmm.
Èmi ni ó jèrè ọmọ mi.
Ìwọ mọ̀ jó, ìwọ kẹ̀.
Èmi ni ó jèrè ọmọ mi o.
Hmm.
Èmi ni ó jèrè ọmọ mi. Ẹni ṣẹ́gun sí sóhun ló ń jẹ́ ọbẹ̀ o. Ẹni jàlúbọ́ sóhun ló ń jẹ́ ọkà.
Olùkóhùn màámi dùn.
Èmi ni ó jèrè ọmọ mi. Ẹ kújọ́ mẹ́ta àǹtí mi.
Ọjọ́ mẹ́ta ni. Tí ò sí nǹkan kan, a máa rewú rẹ lọ́sàn-án ká tiẹ̀ máa ká tó máa bọ́rọ̀ lọ mú mi tútù.
Ẹ wo ọ̀rọ̀ mi kọ́ àǹtí mi.
Kí ló dé?
Ẹ wo àǹtí mi. Káyọ̀dé ọmọ yín, ó ti ṣe ìdánwò ìwé gíga. Ó sì ti yege, wọ́n ti mú un.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣe ń lóòótọ́ àmọ́ kò sówó kankan.
Wọ́n lọ.
Báyìí ní ìsìn bọ́n ṣe mú yìí. Owó tí ó fi wọlé, tí ó san wọlé àti ìní. Ilé ibi tí ó gbé lọ́hùn kò sówó. Gbogbo tí ó rà kò sówó kankan. Tí ẹsẹ̀ wá rí yìí wọ̀n ní. Èjì ilé tí ọkọ mi fi mí sílẹ̀ sí. Láńlọ́ọ̀dù tí ń dà wá láàmú àti jẹ́wọ́ kalẹ̀. Owó oṣù mẹ́fà gẹ́gẹ́ ti wà nílẹ̀ báyìí tí bàbá ti ń pè mí. Wọ́n fẹ́ pè mí pa lórí aago kí n mówó wá níbẹ̀ kọ́ kí n fi lé òun lẹ̀. Ìyí wọn kan gbogbo àdúgbò wa pátápátá mo ti do ní gbèsè. Gbogbo ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ráńjẹ àwẹ̀ torí ọmọ òun kan lè róúnjẹ jẹ. Àǹtí mi ó ti sú mi. Aṣọ tẹ́ rí ó bà sí rí ara ni. Kò sí kankan lọ́wọ́ mi. Àtijẹ àti mú ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn ni. Yìí ni mo wá rò pé iye kan alábàáwọn ò ju mẹ́ta náà lọ.
Ọlọ́run ó ṣe. Bẹ́ẹ̀ ni.
Mo sì lẹ́lòmíì tí wọ́n tún fọ́rọ̀ yìí lọ tí mo tún lè ké bá.
Àbẹ̀ní tí ọba tó ẹ láṣìírí.
Mo á rò títí tí mo ní ó dà pé téèyàn bá ní náà lèèyàn padà ní. Ilẹ̀ tẹ́ ń bá mi mójútó. Ó sàn kí n tà á o. Kí n fẹ́ kan tá lẹ́hún. N rò wọlé ìwé Káyọ̀dé yọ ń bẹ̀. Owó láńlọ́ọ̀dù náà yọ. Gbèsè kọ̀ọ̀kan tí mo jẹ ládùúgbò ń wọ́n san. Ètò bá sì kù ń bẹ̀ á fi ṣe tó bá ká. Ìdí nu tí mo wá bá yín àǹtí mi. Torí kò sọ́nà kankan tí mo lè gbà mọ́ báyìí.
Ìyá Káyọ̀dé, èmi ọba gbọ́ lámọ̀ràn kan pé ilẹ̀ yìí ká kọ́kọ́ fi ìhùn lẹ̀ ní. Ó kúkú da aládùúgbò. Ó sì ẹni ọ̀yà tọrọ ẹni ọ̀yà kọ́bọ̀ tọmọ rẹ̀ ó fi wọlé ìwé. Mo rò ó ní o pé gbogbo orú ilé tó wà nínú ilẹ̀ yẹn lórí ilẹ̀ wọn, gbogbo wọn ti sanwó, wọn ò sì tí ì lò ó débì kan. Gbogbo àwọn olóúnjẹ tó wà lọ́ọ̀kan bàbá ti wọlé, wọ́n ṣẹ̀ sanwó ni o. Àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń páàkì ibẹ̀ bẹ́ẹ̀ làwọn náà fún mi lọ́dún 3 péré. Ká tó ṣẹ́jú pé báyìí ká tó là ọdún 3 ti pé pápápá ni bí àwọn bàbá aṣọ ni fún mi ní yọ̀ǹda.
Àǹtí mi, àǹtí mi, tí àpẹẹrẹ tó bá mọ ni tó bá tún ṣe ni, kò sóko mi ti ń pè bí ọ̀sán láìda. Tọ́lá ẹ̀ mọ̀ mi, ẹ sì rí mi tán. Nígbà tó ń bẹ lọ́wọ́ ọkọ mi, ṣé mo yọ yín lẹ́nu ni? Ó dàbí pé kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí. Kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ torí ẹ fẹ́ fi mí ṣẹ̀sín ni. Ìgbà tí mo nílẹ̀ tẹ́ ní kí n má ta, kí n fún yín lọ́dún mẹ́ta, ọdún mẹ́ta, ọdún mẹ́ta kọ oṣù mẹ́jọ ni.
Ó yẹ kó mẹ́gba lọ́wọ́ ńgbà tó ń bọ̀. Mo sọ ẹ́ di pàtàkì, èmi ọmọ pé ó ti di káwọn tí ń jábẹ̀. Ìgbà mélòó sọmọ pé méjì ní ọdún 2 ní á wàá fi ẹyọ kankan ó jẹ 3 pápápá ni.
Ọdún mẹ́ta, ọdún mẹ́ta, èmi kọ́ lẹ̀ ń bá sọ, ọdún mẹ́ta kọ oṣù mẹ́jọ ni. Ẹ wà àǹtí mi, màá ta lẹ̀ mi o. Èmi ni mo ní kèsè ilẹ̀ ní bí ọ̀tá lọ́wọ́ lọ́wọ́ yín rà á. Màá ta lẹ̀ mi, ẹ fi sílẹ̀.
Ìyá Káyọ̀dé, ìyá Káyọ̀dé, ẹ gbà mí. Àbẹ́rẹ́ bó ṣe ń lanu gbàgà bí àṣìrò àgádágodo. Èmi ò burú, àgbà ní rárá àgbà sí, wọ́n sì tún wá bọ̀. Ò burú, Ọlọ́run ó fún ẹ ṣe. Èmi yóò mọ̀ wá dà lábùkù.
Ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti ṣohun gbogbo, ìwọ ló tó bàbá. Ìwọ ló tó.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Bàbá sọ gbólóhùn kan ní ìsìn wọn ni ó tún dé o, ó tún dé, ó rò mọ́, ó lè mọ́, ó burú jù. Ẹ dákun, ta ló ní kí n pọnmi fún o? Ta ló sọ mí di ẹrú ìyálà ìyá bàbá ńlá bàbá ń tọ̀hún o? Tó ní kí n máa pọnmi fún un. Ẹ tún rí, mo ti wá rọ́bà yìí títí inú ilé o, wọ́n mú rọ́bà mi, wọ́n èbo mi, wọ́n tún fi bẹ̀. Wọ́n ò dá padà síbi wọ́n ti mu. Ṣé ti rí báyìí? Olórí burúkú ló ń tàn wó. Ta lẹni tó lọ mi gan? Ta ni ọ̀fẹ́ sóríire? Àbọ̀fẹ́ bàjẹ́ fún tọ̀hún ni. Ẹ̀yin ẹ dákun ìyá aláta. Ṣé ilẹ̀ bomi hàn?
Màmá mi ìbomi yìí, kò sí nǹkan tí mo fẹ́ fomi yín ṣe. Mi ì bù.
Nígbà tó ti wá bomi mi, tó dẹ̀ bomi mi, tó dẹ̀ bomi mi. Nígbà mo wá ń sọ̀rọ̀, kò sí èsì tó lè sọ pé à, ìyá o, ẹ̀wọ̀n ọ̀rẹ́ ni tó bomi o, kì í sì ṣe mo. Ọwá ń wò gbùdùkú. Ọwá dákẹ́, òun wò mí, òun fi mí lọ ta. Ilé o, ìyá ọlọ́bẹ̀.
Ìgbà tí mi ìbomi yín, torí ẹ̀mí ṣe ní ẹ̀rùn ọ̀rọ̀ láti sọ.
Olórí burúkú lẹni ó bomi ìṣẹ́. Ó tàn fẹ́ ṣe èrè. Ó fẹ́ ṣe èrè wọgbó. Tọ́ba yẹ wọn níyà mọ́ bẹ̀rẹ̀, àbúrò ó tàn fẹ́ ṣòfò ni. Ṣé ilẹ̀ bomi torí ẹ̀ ń wò mẹ́jọ mọ́? Àbọ̀ ẹ fẹ́ ṣòfò pọ̀ ni.
Ọlọ́run àdọ́mọ ẹ̀sìn, òun náà ti mọ̀ ọ̀rọ̀ àyà yìí. Má fèsì o, gbé ata ẹ̀ kò lè ṣe nílé báyìí.
Ẹ àgbà mi. Wọ́n tún lórí láyà, wọ́n tún mú rọ́bà mi.
Ó ti gbọ́.
Èmi tún wá rọ́bà káàkiri inú ilé.
Àní ò gbé
Wọ́n sọra wọn di wèrè.
tí ò ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni.
Ẹ fi màmá lẹ̀.
Àṣé olórí burúkú.
Já lọ.
Wọ́n dúdú wọn ò ní gbà ṣe olórí ibú. Ẹ mà ṣàánú mi. Àbọ̀ lórí burúkú tí ó fẹ́ ṣàǹfààní wo ló lomi mi sẹ́. Kí ló dé?
Ẹ jọ
Ta ló ní máa ṣerú ìyá láyà àwọn tí ń bomi mi sẹ́?
Sàláwà Àbẹ̀ní wo ló wọ stúdíò tí ń ṣe rẹ́kọ̀dù ètò yìí?
Àbúbọ̀ ni kókó pàkó ọrùn ẹnu dídì lẹ́ẹ̀kẹ́ dídì àyà. Jóná jóná lẹ́kùn lè rùn mọ́ ẹ̀. Ọ̀ fọṣọ fọṣọ kó pàlà díẹ̀ kó lódò olórí burúkú.
Ẹ jọ gbogbo eléyìí tẹ̀ ṣe ẹ̀ ń pọ̀fọ̀ ní abẹ́ ìkíyàn.
Kí ló là ọ́ lẹ́nu?
Ẹ ti ṣe rẹ́kọ̀dù èpè oríṣiríṣi, kò sí èpè tẹ̀ ṣe tán. Òwò lómi ẹ̀fọ́ ṣe, òwò ní kíní kan ṣe, kí ló ṣẹlẹ̀?
Olórí ìbò ó ti pẹ́ tó ti ń ṣe. Sẹ́mi pẹ̀lú ẹ̀ máa ṣẹgbẹ́ ni? Àbí èèyàn máa sọ fún bẹ̀bẹ̀ kó gbé tọ̀ fún ẹ nítorí wípé ẹ gbalẹ̀ lọ́wọ́ mi kí n má sọ̀rọ̀ mọ́.
Ẹ lè sọ̀rọ̀.
Olórí burúkú nǹkan lọ́rẹ́ mi lómi.
Sẹ́ẹ̀rì, mo respect yín gan o, pé eléyìí tí gbogbo èèyàn bẹ̀rù yín nulẹ̀, èmi ò bẹ̀rù yín o. Tí àwọn bẹ́yìn àti kíní yóò ga jura yín lọ, tí n bá sọ yín sí ìgbà yín dè yín pamọ́ bẹ́ẹ̀.
Ẹ wá sọ mi sí èmi.
Kí ló wà mí pé à kéèyàn kàn bu omi ike mélòó sẹ́fẹ́ lè ti ro ata fún mi ní ẹ̀mọ̀ ìgbà mi kẹ̀ lálọ́ọ̀dún ọmọ ìyá wèrè kẹ́ èmi mọ̀ lẹ́ fata lé kiri kẹ́
Èmi ní èmi ní wá. Èmi ni mo yà wèrè.
ẹ mọ̀ gbà mí ara lé kí lè ṣé orí mi fẹ́ burú sọ́fẹ́ ṣe bẹ̀ ni sẹ́fẹ́ lè mi ti ro ata ni.
Orí ẹ̀ fẹ́ burú. Bọ́ bá dúró owó lè ọ̀.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jọ.
Ẹlẹ́nu pínpín yìí kẹ̀.
Ẹ mọ̀ kan tó jẹ́ pinyìnkì ni ẹnu mi pinyìnkì bí àmàlà ti jẹ́ ta nìyẹn, ẹnu mi pinyìnkì. Ah, mo dáràn. Sẹ́ẹ̀rí ká ní ẹsẹ̀ interview fún mi tá a máa sọ pé ẹ̀yin lẹ́ni lé, ṣé mi gbà yín lọ́wọ́ yín ni ẹ̀yin tẹ́ yàtọ̀ sọ́mọ orogun yìí ṣé ẹ
Àbíkọ́ òyìnbó rí ẹ̀ fẹ́ burú tán yányán.
mọ̀ wò yá mọ̀ wò ṣé sẹ́yìn lẹ́ láta àbáta láta ni ẹ̀fọ́ lè fẹ́ fi ṣe ní àbí àbẹ́jà kíká ẹ ní kú rí ẹ̀yin ìyá yìí.
Má bí mi, àtẹni ọ̀la ta àtiwọ́, orí ibú ló fẹ́ ṣe. Olóṣì. Bẹ́ẹ̀ mọ̀ gbaná bí ìyá ẹ̀ ni. Àjọ wà bẹ́ẹ̀ ọmọkùnrin yìí sì tọ́jà mi. Ó sì fẹ́ kẹ́rọ̀rọ̀ mi lù kò burú. Bí kú ló lóko ni o, bí tàkúté ni. Wọn ò tiẹ̀ ní wọlé pẹ̀lú ẹ̀. Tọrọ inú ń bí mi, bí bá lè lọ ka mọ́ yàrá, ìka mi ò ṣẹlẹ̀. Àṣé olórí burúkú ẹlẹ́ẹ̀kẹ́ jótójótó bí ẹ̀kẹ́ abímọ. Abẹ̀kẹ́ rogodo bí yarí ní alárédè.
Ìwọ kankan ló yẹ kí wọ́n sọ fún pé 1 on 1 ègé me and you ègé ẹ bá fún ẹ ní lẹ́gọ̀ọ́bà.
Ẹ má jẹ́ kó jẹ́ èké, ẹ má jẹ́ kó jẹ́ èké. Lẹ́kọ̀ọ́ ti ní lẹ́kọ̀ọ́
Wàláyé o ti ṣe
Ìrọ̀jọ́ ìrọ̀jọ́ ìrọ̀jọ́.
Gba ojú ẹlẹ́gba lọ. Sọrí àná
Ẹjọ́.
Àbájẹ́ bó ti jẹ gbèsè. Ṣé orí ẹsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ gbèsè? Ṣé ogbó orin ajílẹ̀ jẹ? Tọ́ba ń gbọ́, kò tó rẹ́ o, ẹ wo gbèsè ayé. Gbèsè rẹ́ o, ẹ wo gbèsè. Ẹ ti jẹ gbèsè, orí ẹ ti dàrú wọn àti kọ́ ẹ dàbí kẹ́ẹ̀dì kọ́lì àbúrò èèyàn. Mo ti kó lápútọ̀pù ní lọ.
Ẹlẹ́kọ̀ọ́ mọ́ kó lọ gbèsè ní gbèsè. Gbèsè rẹ̀ gbèsè.
Máa wo kún wèrè, ó dàbí kẹ́ẹ̀dì kọ́lì. Èmi ní èmi ẹ̀yìn ayọ̀mọ̀ kọ́mọdé ní ọmọ ìyá máa lọ. Ká máa lọ támínà yìí. Èmi ká máa lọ.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó.
Ṣé mo kó ṣe mi? Ṣé púpọ̀ kì í ṣayé bóyá ṣayé lánàá ni? Mo pè é lórí fóònù, ó ní òun bọ̀. Mo ní ṣé òun bọ̀ oṣù ọ̀, ó ní pé òun bọ̀. Mo tún text ẹ, ó ní pé kí n dúró. Orí dúró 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 títí títí ni mo wà tí mo fi gbàgbé sùn lọ. Tó dẹ̀ mọ̀ pé party yẹn á ní láti lọ lánàá. Wáì tó wá fọkọ̀, ó ní ìdẹ̀nà.
Owó jẹ́ kí ní sùúrù. Ẹni tí yóò rí ni ò kí ń bínú sí Mo máa ń gbọ́ pé wọ́n ní gìgìrísẹ̀ òbí òun ni paradise ọmọ wà.
Òun náà lèmi náà ṣe wá.
Ní ìtó túmọ̀ sí pé àtẹ́lẹsẹ̀ òbí òun ni àlùjọ́nà ọmọ wà.
Ẹ bọ̀ gbogbo incantation tó pa yẹn, kí ni ìtumọ̀ ẹ̀? Kí ló fi papọ̀ mọ́ nǹkan tí mo sọ pé ó fuck up lánàá? Mo ń sọ gìgìrísẹ̀.
Àná tó ń sọ pé òun pè mí, òun text mi pé a níbi kan tá a fẹ́ lọ. Òun ṣe pé ó ṣàmọ̀ pé mi náà ti plan fún un.
Ẹ̀hẹ́n, kí wàá lóde tó wá fuck up?
Òun sì ló pè mí nígbà pé wọ́n travel, tó wọ́n pè mí pé àwọn tí ń bọ̀. Pé ebi dẹ̀ ń pa àwọn tí báwọn get nǹkan kan fún àwọn máa jẹ. So a dẹ̀ ní nǹkan kan nílé, so I need to just rush to the market kí n kàn get àwọn nǹkan kan, food stuff díẹ̀díẹ̀ kan sílé. If not, àkílẹ̀ tí màá fi disappoint ẹ̀ àtijọ́ plan ẹ̀ náà, ó dẹ̀ wọ́n pé mo láì party gan.
O ò ní àbúrò tó lè dáná fún mọ̀ sí ẹ̀. Ó wá fi wá jẹ́ pé ìtorí pé mọ́mísí ń bọ̀ láti travel pé kọ́ lè jẹun, ìwọ ṣe wá dúró ló ṣe wá ní ká má lọ sí party.
Oníkẹ́, àbúrò mi tí wọ́n sọ ìṣúná tí fọ́kùnrin ní ṣá.
Ẹ ọkùnrin ò ń ṣiṣẹ́ lé ni.
Obìnrin lèmi, iṣẹ́ mi ni, it's my duty. Ó lè expect mi kí n máa pe àbúrò mi pé kí wọ́n máa dáná, ọkùnrin ní náà.
Ẹ ṣe mọ̀ pé mi ò mọ̀ pọ́kùnrin àfi bóyá sọ fún mi pọ́kùnrin. A ní mo lè mọ̀ pé bàbá ẹ̀ ní àbóyè sọ fún mi sí. Gbèmí máa bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ mẹ́jọ fún mi. Èmi ò bínú. Nǹkan tí èmi fẹ́ yẹ kó yí ẹ ní pé ìwọ náà já ara ẹ̀. Má sọ̀rọ̀ ẹ̀ ní ẹ̀sìn sílé.
Mi ò ń ṣe ẹ̀sìn, ìwọ náà mọ̀ á. Wo mi kò wò múra mi náà. Wo múra mi. Mi ń ṣe ẹ̀sìn o. Mi ò kàn lè fún mi sí ìṣeré. Bí wọ́n ṣe pè mí yẹn, mo ní láti dá wọn lóhùn.
Ìyá mọ́ sí.
Tí wọ́n bá pè mí lẹ́ẹ̀kan, máa dá wọn lóhùn lẹ́ẹ̀mẹwàá. Nínú ìyà tí mo sì mi jẹ lórí wa. Ìyá wa jìyà lórí wa púpọ̀. Mo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, má bínú.
Ìyá tèmi ò jìyà, èmi jábọ́ látọ̀run ní ìmú ìyá ni.
Má bínú.
Ṣe láìbẹ̀, ṣe láìbẹ̀ lọ́pọ̀ ta.
Pàtí sì
Torí Ọlọ́run màmá ẹ̀dẹ̀ ṣàánú mi, ọmọ kékeré ara mi á mo gbé.
Ọmọ pẹlẹgbẹ lọkọ rẹ. Táwọn kan ní ọmọ pé àwọn ẹgbẹ́ rẹ̀ máa fi sínú.
Ẹlẹgbẹ́ kà.
Òkèlè inú àpò òun làwọn ẹgbẹ́ rẹ̀ fẹ́ jẹ. Nígbà wá ṣẹnu pẹ́ẹ́pẹ́ bí à ń fẹsẹ̀ sẹ̀ kó kéne. Tọ́wọ́ bá mi tọ́ bẹ́ gìjà bí ẹ̀yìn ọ̀bọ tó sọ̀ lórí igi. Sọ̀rọ̀ wà mí lára ọkọ rẹ ni àbí sọ̀ lẹ́nu rádaràdà orí ibú òní. Àwọn ẹgbẹ́ béèrè ta.
Màmá ti pa mí. Màmá ẹjọ́ torí Ọlọ́run. Màmá ẹjọ́ ẹ ṣàánú mi. Ẹ wo ọmọ tó màmá. Ẹ̀dá ló máa gbà mí bẹ́ẹ̀ torí Ọlọ́run. Màmá! Màmá! Mo ti jẹ́ ara ilé ẹ̀dẹ̀ wá bá mi dá sọ̀rọ̀ torí Ọlọ́run. Màmá! Màmá!
Ẹ ó bèrè. Kí ló ṣẹlẹ̀?
Ẹ màmá ni ọkọ mi ló mú kí ló bá màmá já láàárọ̀ yìí.
Ẹ̀hẹ́.
Wọ́n sọ oúnjẹ tán.
Ẹ.
Kò tó yẹ kó fún oúnjẹ sẹ́nu. Àpò ló tó oúnjẹ bọ̀.
Àpò níbo ló wà?
Ó wà nílé.
Ó wà nílé. Ó yá nìṣó, nìṣó nílé, nìṣó nílé.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó.
Àpò bò.
Ibi tí mò ń sọ náà rèé o. Sẹ́ẹ̀rí ọgbọ́n tó wà ní ẹ bá ti kówó wá ìsinsìn ni wọ́n kẹrù. Sẹ́ẹ̀rí bó ṣe tóbi tó yìí? Kódà bẹ́ẹ̀ fẹ́ gbé mọ́tò mẹ́rin kalẹ̀ ńbẹ̀ déédéé ni.
Ìjọba ti jẹ́.
Ẹrí àtúgbò lẹ́nu tán, àìkú wà bẹ́ẹ̀, ilẹ̀ dà, àmọ́ ibi tẹ̀sán yẹn pọ̀ fún wa lọ́dọ̀ tèmi máa fi ní 10 million.
Ṣé rí ibi tí ẹ wà yìí? Ẹ̀yin náà rí pé ilẹ̀ tó tẹ́jú ni. Kódà bẹ́ẹ̀ yọ kọ̀máṣán mẹ́rin sórí ẹ̀ yọ gbà á. Kìí sì ṣẹnu gbó ilé ní lọ́tún lọ́sì ohun èèyàn lẹ́ ń gbọ́hùn. Kódà 12 million ládé nǹkan mo fẹ́ tà lọ́kàn ara tèmi. 12 million yẹn fún mi.
Madam, madam, inú pé igbó wà bẹ́ẹ̀ kó o sì bẹ̀, ìyẹn kọ́ ní issue. Ẹ bá máa kọ́lé ìtọ́nsìn, tábàkọ̀ tán, ká tó níyàn tó máa gbà ìṣòro ni. Ṣẹ́rí gbogbo àwọn tó tún wà lé lẹ́wọ̀ yìí, gbogbo wọn la máa fún lówó kọ́ lọ wálé gbà. Ká tó ìjọba fẹ́ develop bí tó ẹ wò ẹ má ká wulẹ̀ máa fa ọ̀rọ̀ gùn, máa fún yín 11 million.
11 million yẹn kéré. Ẹ wo bí ṣe rí náà, ibi yìí wà pa. 12 million yẹn ni ẹ fún mi.
Ó ń ṣe wípé bí àwa náà àmọ́ ìgbà tó lè ṣe pé agbára wọn kò jẹ́ àbí ẹ ti try. Àwọn ọmọ onílẹ̀ a máa fún wọn lówó ìlú ń ṣe owó kékeré máa fẹ́ jẹ bá wa try.
Ó dà, mo ti fara mọ́. Àmọ́ ń gbò lẹ́wàá mú wa báyìí.
Madam, tó bá jẹ́ ọ̀túnla, ẹ wá sọ́fíìsì.
Ọ̀túnla. Ẹ̀wọ̀ ẹ̀ méjì ojú ọ̀túnla rẹ̀ torí mo ṣe wà mo ní ìdí owó gan-an ni.
Ẹ wo, tá a bá báyọ̀ dá májẹ̀mú àbí tá a bá ṣe àdéhùn fún yàn kò lè yẹ. Lóòótọ́ Ọlọ́run ló làdéhùn bọ̀ tí àdéhùn tá a bá ṣe kọ̀ fáwọn ẹ gbọ́.
Ẹ kò sí problem, ẹ kọ̀.
Ìyá ń Káyọ̀dé.
Ẹ ká sọ ma. Ẹ ká sọ ma.
Ẹ ká sọ o. Ẹ Ìyá Káyọ̀dé. Ó wí bẹ́ẹ̀ ò sì ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ fún mi náà. Ibà ti jọ sọ̀rọ̀ kúmọ́kúmọ́, a sì ti fò tẹ́lẹ̀.
Àǹtí mi, kí ló dé ń ṣe báyìí? Ṣé wọ́n máa lé ẹlẹ́nu lámùyẹ ẹ̀ ni? Ẹgbẹ́ mi mo nílẹ̀ mi, mo sì ní mo fẹ́ tà á. Nǹkan mi yàtọ̀ sí nǹkan wa, ẹ jẹ́ ń ta nǹkan mi à, ẹ jẹ́ ń tà á.
Wọ́n mọ̀ pé ẹlẹ́nu rírìn lọ lámùyẹ lóòótọ́. Ṣùgbọ́n kò yẹ kírú mi bọ̀ sọ̀rọ̀ kọ́ má gbọ́. Wo ẹ wo gbogbo lé wà hàn. Wọn ò tí ì lówó wọn débì kan, wọn ló ń jẹ lọ́ọ̀kan bẹ́ẹ̀ wọn. Bẹ́ẹ̀ làwọn tó gbọ́kọ̀ lẹ̀ náà. Yé wọn lówó tán ní sùúrù.
Ẹ wo àǹtí mi, èmi ò fara mọ́, ẹ̀yin náà mọ tó ṣẹlẹ̀ o. Ẹ pé mo fẹ́ lo owó yìí ni ẹ jẹ́ ń tà á, àbí bò wá ni ẹ jẹ́ ń ta nǹkan mi àbí.
Bàbá ní bẹ́ẹ̀ náà mo ti gba tiẹ̀ bọ̀ bá gbà tẹ̀. Ṣé àwọn tó fẹ́ ralẹ̀? Ẹ lè kọ́ ọ̀dà Ìyá Káyọ̀dé.
Àmì
Ó jà ní.
Ẹ jọ mọ́mí, ṣé ẹ fẹ́ máa lọ ni? Ẹ má bẹ̀rẹ̀ ẹ bá wà. Má bínú wa, ṣé ẹ bínú ni?
Ní ìbínú. Ìlú ìbọmọ náà.
Màá padà bẹ̀rẹ̀ ọjọ́ yìí.
Ọ̀dà ọ̀dà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma. Madam, ẹ jọ fọlọ́pẹ̀ yìí. Ṣé ẹ ṣọ́ kókò sí ìṣù lórí ilẹ̀ yìí? Ẹ ṣọ́.
Èmi ni mo ní ilẹ̀ yìí, kò sí wàhálà kankan tó lè bá mi fà. Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ wọ náà ti tàn tí bá kówó lẹ̀ tí bá lọ gbé ṣùgbọ́n lórí ẹ̀ àtẹ̀yìn àtẹ̀wọn fámìlì yín.
Bí oṣù 2, ìkàlẹ̀ yín èèyàn, kí n ṣe sùúrù fún ọ, màá gba owó mi.
Ìyá Káyọ̀dé, ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù fún mi, ó kù díẹ̀ díẹ̀ ló kù, ìgbà tá a fi rọ́ṣẹ̀ méjì báyìí owó yín.
Gbogbo àdúgbò onígbèsè, àwọn onígbèsè, onígbèsè.
Ìyá Káyọ̀dé, ìyá Káyọ̀dé, mo ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ajé ni.
Màmá wa, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú, wọn ń ṣìyàn bẹ́ẹ̀, wọn ń ṣìyàn bẹ́ẹ̀, má bínú.
Ẹ ṣe o.
Wọ́n jà lẹ́kẹ̀jì sọ́kọ̀ ni, ọlọ́fọ̀fọ̀ àdúgbò sọ́kọ̀. Wọ́n ó jẹ́ kí ó gé yàrá yẹ ẹ̀jẹ̀.
Àdébọ́jú ajé mẹ́ta já gé jẹ báyìí. Báwo ṣe ń fẹjú báyìí kìnìún ní ní ọ̀rọ̀ gé mi jẹ.
Tí bá rẹ́ lù ọ́, tí bá kọ́sì lọ lórí ibú olòsí ọlọ́fọ̀fọ̀ gbogbo ọ̀rọ̀
Kìnìún ẹ kó mẹ́jà yọ, ẹ kó mẹ́.
Káyọ̀dé, ìyá Káyọ̀dé, ìyá Káyọ̀dé, ẹ ṣe sùúrù fún mi, díẹ̀ lówó ìkù.
àdúgbò olòsí olójú kòkòrò olè wọ́n máa ń tọkàn.
Àwọn èèyàn jèmi náà lówó ládùúgbò, mo rí gbà ní.
Èmi ò gbà. Èmi ò gbà, fún mi ní owó tèmi.
Má ṣe ìyá Káyọ̀dé.
Fún mi lọ́wọ́ mi.
Ìwọ ló tó.
Ọ̀rẹ́ ó máa kú iṣẹ́ o. Ajé ẹjọ́ ara ilé jẹun o. Á dà fún ẹ. Wo bí tó ṣe rí lóbi ṣe yàn. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ pé kí wọ́n gbàlẹ̀ yín ni o. Ẹni tó bá túnlẹ̀ ṣe ilẹ̀ àtúnṣe o. Lórí iṣẹ́ tó ṣe yìí, ẹni tó bá ní kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ nìyẹn o. Nítorí
Ṣé rí gbogbo nǹkan tẹ̀ ń sọ látàrọ pẹ̀lú Ọlọ́run ti gbọ́. Ṣé ní tẹ́ bá tún ní pé kẹ́ tún máa sọ nǹkan mi, ẹ máa máa ṣe èpè, ẹ wọlé lọ kí n gbálẹ̀ tí má dẹ̀ ti gbálẹ̀ tèmi náà wá nǹkan mi ṣe.
So ẹ wọlé.
Káyọ̀dé, Káyọ̀dé, kúrò ìyá tó sì wà. Bí ṣe ń bọ̀ ní tí mo rí tó gbá tó sì ní junction.
Dókítà
Tó sì
ó ṣe kí ni?
tó gbá tó sì ní junction. Tó sì ní ọ̀rẹ́ mi. Tó sì tó sì tó sì tó sì
Mọ́mí! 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 Ẹ wò tó sì òkú, tó sì òkú, wọ́n ń ṣeré ni, kò sí nǹkan tó ṣe tó sì, kò sí nǹkan tó ṣe tó sì ẹ̀dìdẹ́ lẹ̀. Mọ́mí! Mọ́mí ẹ̀dìdẹ́.
Káyọ̀dé, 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 ojúmọdé rẹ sà, wọ́n fẹ́ kún síra rẹ léṣe. Ah! Ó wù mí kí n bá yín rìn pẹ́pẹ́pẹ́, àmọ́ kádàrá ò jẹ́. Toró wu ni kẹ́ran pẹ́ lẹ́nu, òǹfà ọ̀nà ọ̀fun ò gbà ọkọ mi. Ah! Ó wù mí kí n sìn ọ́ jìnnà o, kí n bá ọ gbé títí títí tí. Àmọ́ mo gba tèmi fọ́lọ́run. Àkọọ́lẹ̀ ságbà ẹ̀dá. Ẹlẹ́dàá mi ó wà dúró tì ọ́. Ọlọ́run ó bá ń dúró tì ọ́ o. Ọlọ́run ó dúró tì ọ́.
Mami. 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 Mami.
Káyọ̀dé, ó dẹ̀ stop kó má ké mọ́ látàrí. Tó bá ní kó máa ké láti èní títí dọ̀la. Àwọn tó ti kú ti kú wọn sí mọ́.
Ẹ wò, n ta sọ dùn. Báwo ni kò ṣe ní ké? Ó ní kò ṣe ní bàrà jẹ́. Ìyá ẹ kú. Ẹ̀gbọ́n ẹ̀ náà tún kú. Ó ní kó má bàrà jẹ́. Ta ní irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí? Tí ò ní bàrà jẹ́. Ẹ wò, Káyọ̀dé, ìwọ ni mo bá ló tọrọ sọ o. Sórí kan tó ṣẹlẹ̀ yìí, ìjà àgbàkàbùkù ti ṣẹlẹ̀ o. Àṣà lè máa wọ ẹ̀rọ ká ní kò bọ́ sí kòtò kó lọ wú òkú mọ́ mi àtẹ̀kọ́ ẹ̀ jáde. Nígbà tó bá fún ẹ ní ìfọkànbalẹ̀ ń sìn, àyíṣọ ló tún padà jẹ́ fọ́tẹ̀ ẹ̀. Káyọ̀dé tó bá tún kú mọ́.
Káyọ̀dé, sórí ó máa mọ́kàn ni àárírú eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Sórí ọ̀gá oníṣẹ́ ńlá tá a tẹ̀lé nínú ẹ̀sìn sallallahu alaihi wasallam. Sórí ìgbà tí ìyá ẹ̀ wà nínú oyún oṣù 2, òun ni bàbá ẹ̀ jáde láyé. Kò tún wá tán síbẹ̀, ìyá ẹ̀ tó dẹ̀jẹ̀ lé lórí tó tún wá gbójúlé, ìgbà tó ń fún wa lára ẹ̀ wá pé ọmọ ọdún 6 ni ìyá òun wá jáde láyé.
Ìwọ ti mature. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò sẹ́ni tí ó dùn. Ó dùn wá débi pé ta bá ní ká máa rò ó látẹ̀ní dọ̀la. Ìyá àti gbogbo àwọn tó ti kú wọn ò lè jí mọ́ àfi kó mọ́kàn. Wọn Káyọ̀dé,
Tí wọn náà fi máa ń fi yẹn ṣe ra ilé ìṣe.
ọ̀rẹ́
Ṣé mo jẹ́ ànábì? Ṣé mo jẹ́ ànábì? Ṣé mo jẹ́ ànábì ní tí mo bá lè ṣe?
ọ̀rẹ́ ò kì í ṣàná.
Ẹ wo, mo fọ́rọ̀ kò kí ṣàná bí ẹ̀wò ọ̀rẹ́ mi, àjọṣe kékeré dàgbà ni o, kò rí kò sùn mí ni. Tí bá níṣòro tí bá kọ́ ọ̀rẹ́ mi lórí fóònù, ọ̀rẹ́ mi á yọjú sí mi.
Ẹ̀ẹ́dẹ̀ má fẹ́ kú ṣe ra yín léṣe.
Tí bá débi báyìí, mọ́mí ti mú mi bí ọmọ. Ta ló fẹ́ ṣe bí ọ̀rẹ́ mi? Ta ni mo fẹ́ ké pé? Ìwọ ni má ké.
Àwọn òde má
Ṣé ẹ̀yin ẹ ní láti máa ṣe gbogbo eléyìí? Ṣé kí èèyàn ló wà bí ló ń sunkún yìí? You guys are busy crying. Òun ló wà bí báyìí. Ẹ jẹ́ ká console ẹ̀, wúlò ẹ̀ ká console kí everything kó lè ká lè gbé kúrò lọ́kàn ẹ̀. Ẹ wà bí báyìí ń ké. It's not fair. Kò dáná.
Mọ́mí dùn mí. Mọ́mí dùn mí gan. Mọ́mí. Mọ́mí tó Káyọ̀dé. Ah, mọ́mí. Mọ́mí dùn mí gan. Ah, mọ́mí dùn mí gan. Ah, mọ́mí.
Ẹ̀yin náà fẹ́ máa dákú.
Yes, yes, mọ́mí ni ìyá tó dàbí ìyá sí.
Ẹ̀yin náà ti máa bẹ̀ bọ́ ìbò yẹ kẹ́ tún máa dákú.
Káyọ̀dé o, Káyọ̀dé, mi ò ráyè o. Wọ́n ní oyè sunkún mọ́, wọ́n sọ fún ẹ, ó sunkún, ó sunkún. Wo tó bá lò nígbà tó lò nígbà, má fi ìgbẹ́kùn ìdí ẹ̀ o, ọmọ bá ẹgbẹ́ rẹ̀ competition ni o, ẹjọ́ máa sunkún.
Ẹ wò ó ti tó yín. Èébú lẹ̀ ń bu látàárọ̀. Ṣé èébú ló yẹ kẹ́ bú ni àbí kẹ́ pẹ̀tù sínú? Ìwọ náà Káyọ̀dé, ó ti tó. Kó o sunkún látòní títí dọ̀la. Oníkẹ́ tó kú kó jí.
Ta ni wèrè tó ń sọ̀rọ̀? Olórí púpọ̀ láyé ẹ̀fẹ́ bàjẹ́ tó ń sọ̀rọ̀. Olúmọ, ìwọ ló tún sọ̀rọ̀. Bàbá ẹ kò kọ́lé tó fi kú o. Ẹ̀sìn lọ́kọ́lé tọ́jú àkú ni o, kó fi tiẹ̀ mọ́ o.
Ẹ fẹ́ rojọ́.
Ṣé kó máa gbówó oúnjẹ? Ẹnu ẹ ló wà yẹn. Wọ́n máa fi ẹ̀rọ bẹ́ẹ̀ ni o.
Mo ti bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ kó gbọ́. Kí ló dé? Mọ́mí òun lélẹ̀. Kò sí nǹkan tí mi ò tí ì bá sọ. Kí ló dé? Nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́ni tí ó dùn.
Bẹ́ẹ̀
Tí ọba wo dúdú fọyán máa họra kí eégún ní.
ni, bẹ́ẹ̀.
Kí ló dé ọ̀rẹ́ ẹ̀ tí mo jẹ́ òun ló ń jẹ́ máa bá ẹ sọ gbogbo ilé. Mọ́mí ẹ̀ wò ó ti sú mi. Kò sí nǹkan tí mi ò tí ì bá sọ.
Káyọ̀dé, ní sùúrù jọ torí Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ̀ púpọ̀ sí mi. Èmi kan ti sọ yìí tó jù báyìí lọ. Ní sùúrù, Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ̀ ní sùúrù.
Ó tún túlẹ̀, ó tún ìpele onígbè òsì. Ṣé ìyá tèmi ò kú àbí bàbá mi ò kú báyìí?
Ẹ̀yin pẹ́tẹ́ ẹ́. Bàbá, kí ni pírọ́blẹ̀mù yín gan pa? Kí ni pírọ́blẹ̀mù yín? Ẹ́ báwo tẹ̀ ń jábọ́ tẹ̀ ń jábọ́ tẹ̀ ń jábọ́ tẹ̀ rẹ ni eyín? Kí ni pírọ́blẹ̀mù yín?
Ẹjọ́ òṣìwò lẹ wá rò.
Ẹ káàsán o.
Ẹ káàsán sà.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo béèrè Mrs. Agbájé.
Mrs. Agbájé. Ẹ má bínú o, báwo lẹ ń ṣe jẹ́?
Ẹ actually business partner ni wá, àmọ́ wọ́n ta ilẹ̀ kan fún mi ní òní dẹ̀ ní final agreement láti sanwó fún wọn.
Ẹ ṣọ, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Mrs. Agbájé tẹ̀ ń béèrè yìí. Wọ́n ti jọ́ lọ́wọ́ ní pé wọ́n ti kú.
Mrs. Agbájé dúdú ó lára lóòrùn lára. I like it na. Kúmà tí mo sọ dúdú lára díẹ̀ báyìí.
Òun náà ni.
Ó ga o, ṣé ọmọ wọn ni? Hey, sorry, sorry, kíkà ṣùgbọ́n ó náà rẹ̀ lẹ́kún.
Kí ló tẹ wá rọjú mọ́ mi? Ṣé èmi ni mo pààyè yìí? Ṣé iná tó wá sunkún ti?
Kí ló dé? Kí tẹ̀lé pírọ́blẹ̀mù yín bàbá yìí?
Mi bá yín sọ̀rọ̀ jọ.
Kí ló dé?
Ṣé kí lè máa sunkún?
Kí ló ń ṣe yín?
Ṣé kí lè máa sunkún ni?
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Sẹ́rí gbogbo ẹjẹ́ ṣe ẹ̀ ń ṣòṣì bí ẹran lórí àná.
So.
Nǹkan tó kù fún yín, ó yẹ kẹ́ máa kọ́ àti ìdè máa dé ilé ẹ lọ yẹn lọ ní o.
Jálọ jálọ jálọ, mo ti pẹ́ jàre.
Ọkú ẹ ti bàjẹ́.
Báwo ni? Alpha na, ṣé ó ti kó dé ni?
Bọ̀bọ̀ alábàárù yẹn ti wà nípa láti ẹ̀kọ́. Níbo ló wà báyìí?
Ok, dúró nísìn, máa bẹ́ẹ̀ nísìn the next 5 minutes.
Àti kí la tún dúró ṣe báyìí?
Ọ̀rẹ́ Alpha, báwo ni? Mo mọ̀ ń dúró látàárọ̀ náà.
Ọ̀rẹ́. Ṣé o mọ̀ rí ni?
Mo mọ̀ rí.
Òun lọ lábàárù mi, bọ́lá tí mo rí fúra fún. I don't understand. Kí ló ṣẹlẹ̀ látẹ̀kàn?
Ní sùúrù. Káyọ̀dé, kí ló ṣe é?
Kẹ́mi,
Kí ló ń ṣe mí báyìí?
Òun lọ lábàárù tó bá mi bẹ̀rù náà.
Káyọ̀dé, kí ló dé? Kí ló Wait, just wait.
What's happening here? Ṣé o mọ̀ rí ni? Kí ló máa ṣe pẹ̀lú rí fúra?
Ní sùúrù náà, you don't know him. Káyọ̀dé, kí ló ṣẹlẹ̀ báyìí?
Tí n bá ní kí n máa explain fún ẹ bíbá, ilẹ̀ máa ṣú.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Fún mi ní nọ́mbà ẹ̀, màá lè pè é. No, kò yẹ kó jẹ́wọ́.
Ẹ kò lè lọ báyìí o, mò ń charge ẹni tá a ti máa fowó charge fún o. Mò ń charge ẹni tá a ti máa fowó charge.
Ok, má worry, má pè é.
Okay.
Má pè é, Káyọ̀dé dúró má gbà.
Má wọ̀, má wọ̀, má wọ̀, má wọ̀, má wọ̀, má wọ̀, má wọ̀.
Má pè é.
Ọ̀dà àgbà ń pè dá lọ́wọ́ àwọn Yorùbá kan máa ń pòwe pé ilé ọba tó jó ẹwà ló bù sí. So Yorùbá yìí ò yé mi ló jẹ́ kí n tọ̀ yín wá kí wọ́n béèrè lọ́wọ́.
Ọmọ alálùbáríkà ni, ọmọ tó sì fara balẹ̀ tó gbẹ̀kọ́ ní ọ. Sórí òwe tí Yorùbá máa ń pè pé ilé ọba tó jó ẹwà ló bù sí. Ó pọ̀ oríṣiríṣi o. Ẹlòmíì àbólówó lọ́wọ́ tẹ́lẹ̀, nǹkan kan wá dé bá ẹ rí bó ti rí. Ṣé wàá rí ìgbà tọ́lọ́run bá lóun gbé burúkú dé? Mu tó ní tẹ́lẹ̀, mu tí ọ̀wà tún ní nígbà tí òfò yẹn ṣe yọ kọjá èyí tó ní tẹ́lẹ̀. Èyí yìí mà tún wá ga o. Àbílẹ̀ ẹni tó bá jó tí wọ́n bá tún ṣe báyìí yóò tún wá rẹwà sí i. Àṣẹlẹ̀ ọba tó jó ẹwà ló bù sí. Ìtumọ̀ ni ọpẹ́ bí ewé mọ́pẹ́, orí burúkú ò ní ṣe tiẹ̀, ọpọlọ rẹ ò ní jọba, ọpọlọ rẹ ò ní jọba. Ọ̀dà o láti kò ẹ̀yin èèyàn òkèlè, kí ló dé sọ́rọ́ ní sí iṣẹ́ wá lù mí ni?
Ẹ torí Ọlọ́run, ẹ má bínú.
Ṣé èébú tó bú mi? Mo fẹ́ kó kì mí sínú goro omi náà. Èbóhùn lọ lágbára, ẹnu rẹ̀ sì mú. Èmi ti ń ga bí ìyá ẹ̀ lé, èmi ò sì fẹ́ ga jọgbọ́n lọ ni. Ìyá ẹ̀ tó ga tí ò ní yé inú, tí ò ní làákàyè, làákàyè tèmi sì pé. Mo ti gbọ́ ẹ̀yìn ọ̀gbádùn.
Mo ní pé lọ́lé káfíńtà, ẹ má bínú, ẹ nígbà tó láwọn ọ̀gá ni mo ṣe.
Bóyá ọ̀gbádùn ọ̀dà ò ní gbádùn. Kí lẹ wá tún fẹ́ kí n ṣe o?
Òun náà ń gbọ́.
Ebi àjọ ń gbé ni, ilé mi ti ń gbé ni àǹfààní tó sì rí tó rí. Ẹ wo ìwọ bàbá yìí, mo rò bí ọba rí bẹ́ẹ̀, bí ẹ bá ṣe torí tirú àgbàlagbà tó gbá tì yín ń bọ́ wọ́n ṣe lé òótọ́ òsì ọkọjá àyè rẹ̀, ẹ máa sọ fún o.
Kò ní pè mí kí n bá lọ, kò ní pè mí kí n tó bá débẹ̀. Ṣé gbọ́?
Kọ́ má lọ ṣe bẹ́ẹ̀ sára tàbí ọ̀jẹ́ bẹ́ẹ̀ yóò já wọjà ni.
Kò tó bẹ́ẹ̀.
Ẹni tí ọmọ ní fi ní sí è, ẹ sọ fún, ẹ sọ fún o, ó jẹ́ làákàyè òun ó pé o, ó jẹ́ làákàyè òun ó pé. Mo ti ń ṣètò bí ó ṣe kú ònú ilé, ọ̀rọ̀ ara máa lọ kó kó gbogbo ẹrù ẹ̀, mo bùn lówó tó jẹ.
Bó bá tún dọ́rú ẹ̀wò gan, èmi gan ò ní tẹ̀lé lọ́dún
Ẹ má tẹ̀lé mi.
Ẹ̀yin ẹ wò ó, ẹ sọ fún kọ́ má lọ fa jọ̀gọ̀dì míì mọ́, kọ́ má lọ fọwọ́ ara rẹ̀ tún fa nǹkan míì níta, torí ẹbí ilé mi nígbẹ́ ni wọ́n èrí mi bẹ̀. Bàbá lọ ṣe sára àtà ọ parí nu ọtán fún un.
Kí ayé mọ̀ jìbùrẹ́ láì sẹ́rùn ẹgbẹ̀lẹ́ mọ̀. Nígbà yín kébù rẹ̀ wá wọ́n bá ṣe wù ú. Sọ̀rọ̀ tó pọ̀ jù ní kí n ṣàlàyé.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الحمد لله رب العالمين. الحمد لله، الحمد لله، الحمد لله، Wá gbàdúrà rẹ̀, wá ṣàánú fún wọ́lá ànábì la ilaha illa Allah, la ilaha illallah, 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 la ilaha illallah.
Wọ́n ní kàkà kékun má jẹ ṣẹ̀ṣẹ̀ yóò fi ṣàwàdà. Bẹ́ẹ̀ ni Káyọ̀dé bí n bá ní n fi lẹ̀. Ìwọ náà lọ gba yòókù àárín máa lọ iṣẹ́ tá a rán kọ̀ kì í pọkọ̀. Káyọ̀dé náà ti mọ ẹ. Ẹ máa lọ báwọn. Rẹ o, má pẹ̀yìn dà. Ọ̀ya lọ jíṣẹ́ fún Káyọ̀dé mọ́rin ọsí ọ̀gbọ́dọ̀ padà. Irọ́ irọ́ jẹ́.
Mo fẹ́ jẹun. Mo fẹ́ jẹun. Má fi sẹ́nu. Bá mi mú.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم. الله أكبر، الله أكبر، الله أكبر. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo òṣòro ìgbésí ayé yín ti di pẹ̀tẹ́lẹ̀ báyìí. Ogun èdè tó wà ní ìgbésí ayé yín, Ọlọ́run ọba ti bá yín yọ kúrò. Wàhálà ti lọ bá ó ní wàhálà, àṣàsí ti lọ bá lásàsì. Gbogbo ìdè tó wà ní ìgbésí ayé yín, Ọlọ́run ọba ti bá yín yọ kúrò. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kọ́lọ́run á wọlé àwọn bàbá wa tó gbé iṣẹ́ ilé wa lọ́wọ́, àwọn bàbá wa àṣeèkù Yúsáù Sùnúsí àdámọ̀láwọ̀ àyàtọ̀wò, kọ́lọ́run wọlé àwọn gbogbo nǹkan tẹ́ ń fẹ́ ìgbésí ayé yín, Ọlọ́run á bá yín ṣe. Inú yín á dùn, ayọ̀ yín á kún. Ọlọ́run wọlé àwọn bàbá wa tó jẹ́ sí wípé la ilaha illallah, Ànábì wa Muhammad. Ànábì ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhallazina amanu sallu alayhi wa sallimu taslima. Gbogbo nǹkan tẹ́ tún fẹ́, Ọlọ́run á wọlé abẹ́, Ọlọ́run á bá yín ṣe fún yín. Wala hawla wala quwwata.
Ádámọ̀ gbá wa yá àtàwù kọ́lọ́n wọlé bàbá wa ṣé Mubashiru wọlé ọlá afákàgbà kọ́lọ́n wọlé àwọn gbogbo ìdí ayé yín tó ti tú ọlọ́mọdé gbogbo mọ́. Kọ́lọ́n wọlé bàbá mi Sheikh Ibrahim Babatunde Akéwùsọlá bàbá níṣẹ̀lẹ̀ wò kọ́lọ́n jẹ́ kó gba ẹni iṣẹ́ kó ṣiṣẹ́ láyọ̀ tán kó ṣiṣẹ́ láṣẹ tán wọlé bismillahir rahmanir rahim. Allahumma ya ya qayyum ya rafi'u ya qayyum akiwal mun hawadani bi qawlika ya man akhraja Adama min jannati wa raddahu wa ya man dara Ayyuba wa shafahu ويا من جعل لها داء لموسى ونجاه ويا من سلم إبراهيم منا إلى المريد سلمنا من كل فساد. يا من أخرج آدم من جنة ورده ويا من دار أيوب وشفاه ويا من جعل آدم لموسى ونجاه ويا من رفع عيسى إلى سماء المجيد ويا من سلم إبراهيم منا إلى المريد سلمنا من كل.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti ṣàn.
Àlàyé.
Ṣé sí eré ni?
Aláyé máa farabalẹ̀, máa ní sùúrù náà.
Ó dà.
Kí ló dé tó gbé jímọ̀rù? Ṣé wọ́n ló fẹ́ kírun ni?
Èlé náà yóò lè wà.
Má bínú.
Má bínú bá wọn ṣe wá ẹni ni. Ẹ kú lọ́kọ́ jà ẹ̀wọ̀n wẹ̀rẹ̀ gan.
Lọ́rọ́ ṣe fẹ́ nà mí ni ọ̀dẹ̀ pariwo ọ̀dẹ̀ ńlá lọ́wọ́.
Máa ń gbé ìṣẹ́ lọ́kọ́. Ẹ fún mi lọ́kọ́, ẹ fún mi lọ́kọ́ nìyá yẹn. Ẹ jọ ẹ fún mi lọ́kọ́.
Ee, kí ló ṣẹlẹ̀ ní báyìí? Kí ló dé tẹ̀sán di pàtí kí ló wá?
Mo gbọ́ sáwọn ní lọ́dọ̀ nípa ọ̀nà tó ṣe wọ́n ní ọ̀nà àdéhùn wọ̀. Ó yà ní bí wọ́n lọ fún mi ní báwa.
Gbọ́, kí ló ṣẹlẹ̀? Àgbà
Mi ò yá ju àlọ́.
wà olórí burúkú yẹn. Tó bá tún pè mí, tó bá tún káwọ́ sókè fún mi, màá ní kílẹ̀ lánàá kó pè é.
Síbò wọ́n máa ṣe báyìí náà, ó rántí mi Káyọ̀dé. Wọ́n máa ṣe báyìí náà.
Báyọ̀dé, àwa orí ẹ yìí. Wà ṣé wọ́n ní ìka láti fún ni? Gbogbo tógèètì ní Mushin. Àìwọ làlẹ́ bá fàtà yìí ni ní gbogbo èbúté rò. Àbí wọ́n ní Jésù ní gbogbo èbúté. Wà orí ẹ yìí ni. Ìwọ ní ọmọ yàyà ni, kí ló bá mi fà ó ṣí eré ni. Àwa ó gbọ́dọ̀ má gbọ́ omi fún mi láwọn wèrè yìí o.
Wọ́n bí rẹ̀ tí mi ní sanwó tíkẹ́ẹ̀tì.
Ibo ló ti mọ eléyìí?
Síbò
Táyé ni mo ń jẹ́ lẹ́nu, wọ́n máa ń ta bí.
Ẹ́
Síbò ìwọ ni sẹ́ẹ̀, ṣó rántí mi ni lọ́dọ̀ aláyé? Síbò ó lè má rántí mi mọ́. Nígbà yẹn èdè bẹ lẹ́nu mi gan, ó ti yé ẹ, bọ̀ tí ìsìn Olúwa ti gbàkóso.
ọmọ Òṣogbo, ṣé mo ti kó wa?
Ilẹ̀ aláyé ńlá.
Ṣé mo ti dìlífà?
Aláyé.
Ẹ fọ́ ọmọ ìyá mi. Báyìí kò ní bàjẹ́. Wá Súlè ọmọ ìyá tèmi lélẹ́yìí. Látàyè kéré fínì, látàyè tá a bá ṣàlùwàlá máa ń sálámọ̀ lélẹ́yìí ti wà pẹ̀lú mi, ó ti yí ẹ̀. Sọ́rí tá a bá rẹ̀ ní bí ẹni, èèyàn bí èèyàn, a máa ń ṣe kí ni a máa ń dọ̀pálẹ̀. Èèlò ló fẹ́ fún ẹ? Báwo ni? Fi sínú owó tó bá ti dìrọ̀lẹ́ fún wa rí. Níbo ló ń lọ bó ló ti ń bọ̀? Tó wá dé láti bọ̀ ìbò ló wà, mo wá ẹ, mo pè é lọ́rẹ̀ ò lọ. Ẹ Súlè máa ṣiṣẹ́ lọ, wọ́n máa tẹ̀ máa tẹ̀.
Àwọn abájú wá ní wá sùn ní. Àyàtọ̀ sóyà wá sùn tó ń pín gbogbo. Ọ̀gá wo kárí.
Ó fẹ́ ni.
Èèyàn kan ló ń ṣe sí ìsúlẹ̀.
Ó fẹ́ ni.
A yàtọ̀ sáwọn kan, ìgò kan, èèyàn mẹ́fà ló ń pín wọn. Gbogbo ọmọ iṣẹ́ tèmi ló gbọ́dọ̀ lówó lọ́wọ́. Èmi lárúkú mo ní dísàìbù tó pọ̀.
Bàbá máa tó pàṣẹ sí abẹ́rẹ́ kárí ayé gbà.
Títí táwa lórí alágbára.
Ó yá ọmọ ológo tìrìtì. Ó yá lókè. Bàbá ìdí. Ilẹ̀.
Ọ̀gbàlagbà orí ẹ wà bẹ́ẹ̀ ó jẹ́ wọn ọlọ́ ọlọ́ ẹrú kú wá díẹ̀.
Ìwọ.
Wọ́n làbò dá. Ọ̀gá ti dé.
Bẹ́ẹ̀ wá ní iṣẹ́ yìí.
Ọ̀gá ti dé.
Ọ̀gá wà bí.
Orí àkàbà gbádùn lọ ló kù, ó ti dé.
Ọ̀gá yìí tiẹ̀.
Ee, dídé jòtí àrò, pápí tìjọ́.
Tuwálé àbá, àgbàlagbà bá.
Angel, Angel.
Stop ṣe bẹ́ẹ̀ náà, ta ni angel? Ṣé mo mọ̀ yẹ́ ẹ̀ rí?
Ìyá ẹja, ìyá ẹja. Ìwọ ọmọ yẹn lẹ́jà rí yàrá ìyá rẹ̀. Wọ́n tún ṣe pé fún ọmọ yìí tó sọ yàrá rọ̀ mọ́. Èmi ló ṣó ọmọ yẹn lẹ́jà rí.
Yeah.
Dídé bàbá, wọ́n ti bínú wá. Ìbìrì oníjẹ kókò ìgbìmọ̀ ṣọ̀tẹ́ ní èmi rẹ̀ àjẹtọ́ ní máa ń jẹ òní sùúrù. Símò, Símò, mo ṣáà gbọ́ pé mo sọ̀rọ̀ náà. Jọ Símò, má bínú, bébì yẹn, bébì mi tí mo ti ń jẹ tipẹ́tipẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Bọ́ kò sí nǹkan tó díjà rẹ̀ láàrin wa torí pé ohun tó wà lórí ẹ̀ tó jẹ́ góòdì yẹn owó ẹja ni. Bọ̀gbà tó wá sọ lójú ẹ̀sìn pé ṣé òun mọ̀ yẹn ẹja rí, bọ̀ nǹkan tó yẹ kí n rí tó yẹ kó ṣe ni pé kó ṣá lẹ́nu pé wọ́n sọ bẹ́ẹ̀ sàgbàlagbà. Bọ̀ ìwọ́n mọ bó ṣe ń ṣe yẹn mi mọ nǹkan tó ń ṣe o. Tó yẹ jẹ́ kí n mọ̀, mi mọ tinú ẹ̀sìn o torí pé wà ẹ̀sìn pé débi tó dé yìí kò ṣẹ̀yìn àwa rè torí pé tìgè branch ama gangan ó ń sọ fún mi jọ yẹn gbà tó mú ẹ wá pé kí n má ṣe bẹ́ẹ̀. Bọ̀ mo sọ pé kó má ṣe bẹ́ẹ̀, pé kó jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ fún ẹ pé ọmọ ni ẹ, ó máa ṣe kí ni máa sọjọ́ fún ọ. Bó ṣe máa rán sọjọ́ yìí ni òye mi báyìí o. Bọ́mọ yẹn wí lójú mi kó dẹ̀ tàn lómi lẹ́kọ̀ọ́ lọ.
Yes, sir. Pé mo sọ fún ẹ lẹ́ẹ̀kan náà pé mi mọ̀ yẹ́ ẹ̀ rí.
So kí n yọ ìbọn, kí n pa.
Ọlọ́run.
Àbí nǹkan tó fẹ́ kọ́ nìyẹn?
Àwọn olùpàrọ̀ ó sọ̀rọ̀ lọ́wọ́.
Ó lè pa sórí big fish àbí kí ló ń pè é.
Ó ṣe wọ̀. Ọ̀dájú gan. Possible.
Ó mọ Ọ̀yọ́ ló pè.
Mo máa ń sọ fún ẹ, mo dẹ̀ máa ń kìlọ̀ fún ẹ wípé ibi tí bá ti wà máa ṣọ́ ara mi sí ẹ, láì kí n bínú sí ẹ.
Símò, èmi ni kò má ṣe bínú sí. Èmi ló bí pé wọ́n ní pẹ́ ṣe oúnjẹ koríko abẹ́ ẹ̀ ni. Kò wá yé mi bóyá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ wẹ̀ lórí burúkú tó bẹ̀rẹ̀ bí sí i. Ṣé torí òní ìlú ṣe sọ fún mi pé kò má bínú sí mi? Èmi ẹgbẹ́ mi gun igi mú jìnnà sórí gò.
Jẹ́ kó mọ̀.
Ṣé ijó òun ló bẹ̀rẹ̀ ló ṣe ń ṣe lè kí ló ṣe ẹ̀?
Ṣé kí n sọ kankan fún ẹ, ẹja ńlá? Wo mi dáadáa. Tí ṣọ̀gù ẹ tó bá ń pàràbà, tó ń fà kòkò ya bíi tigi ńlá ẹ̀mí sí mò gan.
Ẹ wá sọ fún ẹ. Símò, Símò, tí ajá mi bá bínú, tó bá da omi rú, ẹ má gbàgbọ́, ó bá gbé ìyá lájọ ẹ̀ ṣubú.
Ó jẹ́ kí n sọ kankan fún ẹ.
Tí ìyá lájọ ẹ̀ kí ẹ tóbi jù bẹ́ẹ̀ lọ, máa wọ òjijì lọ́kọ̀ bá bínú.
Bọ̀bọ̀,
Èmi Símò.
ṣó fẹ́ gbọ́ big fish? Big fish, jẹ́ kí n sọ kankan fún ẹ. Sórí bó ṣe ń wò mí, ó lè kéré lóòótọ́. Àmọ́ ó kéré ni mí tó ṣòro gbé mi. Àwọ̀ sí ni mí pẹ̀lú. Bó ṣe lè tóbi tó nínú àgbà mi tí bá dà wọ́n, mo máa mú ẹ ṣíkùn.
Bẹ́ẹ̀ fún.
Big fish o, inú mi dùn òpòwe kan lẹ́ẹ̀kan. Ó ní ẹṣin kì í jẹ koríko abẹ́. Ìyẹn koríko tí ò bá fún koríko tí ò bá tí green ẹ̀ tí ò yọ dáadáa, òun lẹ́ṣin ò ní jẹ. Ṣọ́ ara ẹ̀. Ṣọ́ ara ẹ̀.
Ìjẹ́ máa bàjẹ́ fún nǹkan tí wọ́n ṣe. Kò sí nǹkan tí bàbá alákùn bàbá yín bá lè jà lé ní èmi mo jẹ́ ẹ̀dá. Ṣé lẹ́yìn pé ibà yẹn ti ń fa kú, ẹ máa rí kú. Ẹ ti ń fogun, ẹ máa rógun. Ẹ ń fọ wàhálà, ẹ máa rí wàhálà. Ṣùgbọ́n tó bá ti wá rí tó bá rí tó torí tèmi ọjọ́ bá bínú. Ìyá aláya igi ẹ, ó ti di màmá wọ́n di igi ẹ.
Bàbá kí ló ṣe? Wá jẹ́ kí n sọ kankan fún ẹ big fish. Sórí bí tẹ́mi sí mo ti bá ti ń kín, tí mo ti ń dun, sórí bó ṣe ń wò mí, kìnìún ńlá ni mí tó ń gbé gbogbo ẹranko. Wá ẹ̀yin ọmọ mi.
Bàbá o!
Ẹni sùúrù.
Ṣé ká ṣíkun ni?
Ojú ẹ̀jẹ̀ la bọ́ bá. Ojú ẹ̀jẹ̀ lọ bá ra. Ojú ẹ̀jẹ̀ lọ bá dà. Ojú ẹ̀jẹ̀ lọ bá tún jọba. Lórí tí o bá ṣọ́ra, bó ṣe wà ibi bì, ó máa padà jẹ.
Ẹ ní ṣe.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Mo fẹ́ jó yí ẹni. 20 ọdún ṣáájà ẹ fi ń sáré. Mo fọ náà ṣẹlẹ̀ rí. Eré fàájì ló fẹ́ ṣe ni o. Kò sí nǹkan tí bàbá alákùn bàbá yín bá lè jà lébi. Èmi mo jẹ́ ẹ̀dá. Ṣé lẹ́yìn pé ibà yẹn ti ń fa kú, ẹ máa rí kú.
Láyé láyé, má bá mi sọ̀rọ̀ ẹ o, má bá mi sọ̀rọ̀ ẹ mọ́ láéláéláé. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Hey, máa jí, irú ọ̀rọ̀ wo nìyẹn sẹ́? Ah, Ọlọ́run má jẹ́.
Mọ́rọ̀kẹ́, mọ́mí Kẹ́mi, ẹ ṣe sùúrù fún ọmọdé yìí náà. Òkun òun rúru káwá. Ó ṣàgbọ́ gbogbo àlàyé tó ń ṣe. Jẹ́ ká ní sùúrù fún un, jẹ́ kó ṣàlàyé fún wa gan ni náà. And you, Kẹ́mi, ẹni tó sọ pé ó ń bọ̀ nílé, àmọ́ iye tó ṣù, àmọ́ ilé tó ti wá. Ṣé o mọ ọ̀rọ̀ pé ṣòro ṣe? Ẹ̀yẹ ọlọ́mọdé aṣọ́re tó máa dìbì mọ́ wa lọ́wọ́ ni. Tí nǹkan bá lọ ṣe, ìjọba ò ní bá wa gbọ́ pé àrùn lọ́wọ́ ni. Àbí ọmọ tá a gbà sílé tá a mọ ibi tó ti wá, àmọ́ yá àmọ́ bàbá ẹ̀. It's dangerous.
Daddy, torí pé mo Káyọ̀dé ni, ẹ̀wò tẹ́ bá mọ Káyọ̀dé ẹ ní sọ̀rọ̀ báyìí. Daddy, ẹ wò, Káyọ̀dé is a nice person, number one. Ẹ wò, in fact, kò sí nǹkan tí mo need in school tí kò fún mi. Gbogbo ìgbà tí mo ní mo wà stranded, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Káyọ̀dé ló máa help mi. And there are some assignments tó epo ti máa lé fún mi jù mo ní lè ṣe. Tí bá ti pé Káyọ̀dé lọ́wọ́ kan báyìí, kò ní ó máa sáré dá mi ló máa bá mi ṣe ni. And ó wá láti ilé rẹ̀, ìyá àti bàbá ẹ̀ wà òkè. But of recent náà làwọn parent ẹ kú bí mo ṣe rí báyìí. Ọjà tí mo lọ lé ní daddy tẹ bá rí Káyọ̀dé, daddy Káyọ̀dé wá dá lábàárò, wá bá wọn gbẹ́rù. Daddy ẹ jọ̀ọ́.
It's alright. It's alright. Wọ́n ní ojú ló ń rojú ṣàánú. Àbí àwọn ọmọ tí wọ́n náà jáde, wọ́n rí ìrànlọ́wọ́. A máa wò ṣe fún náà ni. Àbí wò ó, sọ pé kó máa bọ̀.
Ọlọ́run á bá rò wọ́n pọ̀. Àbí kò yẹ jẹ́ kó máa bọ̀. It's alright.
Daddy, mo sọ fún yín pé ẹ ń bọ ọmọ yìí jẹ, ẹ ń bọ ọmọdé yìí jẹ. Anyway ṣá, kò sí wàhálà. Ẹ̀yin ló lórí ilé, nǹkan tẹ́ bá ti sọ náà la máa tẹ̀lé. Àmì mi sọ tèmi o, mo sọ tèmi o, mi dẹ̀ lè gbóyín lẹ́nu. So mo mọ̀ pé nǹkan tó bá ti dà, òun náà lè máa ṣe fún wa, kò sí wàhálà.
Thank you.
Ẹ ó ti dà.
Mo ń thank you ẹ̀ ọ̀dà.
Daddy.
Má jẹ́ káráyé fi mi ṣẹlẹ́yà. Má jẹ́ káráyé fi mi ṣẹ̀sín.
Ṣáà má disappoint. Then another thing, mi ò fẹ́ kó rí ẹ bí ará ìta. Mo fẹ́ kó ka ẹ mọ́ family. Mo fẹ́ kó rí rẹ bí, mo fẹ́ kó rí rẹ gẹ́gẹ́ bí ọmọ wa. Má rí wa gẹ́gẹ́ bí ará ìta. Gbà pé àwọn òbí ẹ àwọn àwa náà dẹ̀ ti believe pé ọmọ wa ni. Nítorí pé àgbẹ̀ ọkàn wa àbí kò yẹ, ìwọ dẹ̀ mọ̀ wá. So ẹ mọ̀ wá ní ọmọ ìyá àti
Bá ti sọ náà bá ti fún wa lè gbà. Wọ́n gbàlà yóò gbà àyè pọ̀ rẹpẹtẹ láti gbọ́ gbogbo dáadáa. No problem.
So no problem. Mo ti arrange ibì kan nínú ilé.
Kò sí wàhálà kankan tí fẹ́ sọ, sọ́wọ́ àti jẹ́ pé ẹ ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Ìyẹn wọn pẹ̀lú yín.
Èyí tó fi wà ní wàánu sí èmi máa wà níbẹ̀ lẹ́ẹ̀kan náà ni o. Òun mi dédé bí
Ìbàrẹ̀ 1 million.
Ó yà wèrè.
Kí ló ṣe ọ̀gá kúdà? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ kúdà? Ọ̀gá tó bá fẹ́ sọ
Ilẹ̀ pẹpẹ, ilẹ̀ pẹpẹ, ilẹ̀ pẹpẹ, ilẹ̀ ilẹ̀ ilẹ̀
tó bá fẹ́ sọ kó kúrò bẹ́ẹ̀. Kí ló ṣe ẹ́? Ilẹ̀ jọ
Ẹdun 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 dúró, ṣé wo ni mi ò tó wo ni àbí wo yàn ni ò tó wo ni?
Kò yé mi o, àná.
Mo sọ̀rọ̀ tún sọ̀rọ̀, mo sọ̀rọ̀ tún sọ̀rọ̀ àbó ṣí èrè.
Ee, mo dára.
Jẹ́gẹ́! Ó yà tó bá tún sọ̀rọ̀ ọkọ̀ màá ní kò fọ́ lórí.
Màá fọ́ ẹnu ẹ.
Ìwọ wọn ní kò wá wọ bí àwọn tiẹ̀ ní símò, wọ́n ti fi wá ka wán. Èmi ò jẹ́ kí n ka wán, mẹ́wàá ni máa ń kà lẹ́ẹ̀kan náà.
Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Ṣùgbọ́n mi ní ṣe kí ni mi ní jẹ́ kó ṣe ẹ́. Ọjọ́ kọ́kọ́ rún ẹ ni.
Ọjọ́ mọ̀.
Tó bá ti rún ẹ, wà á lọ ṣe kí ni òun jẹ́ sáńpù fún wọn. Tó bá máa fi dé, àwọn àgọ́ wà bí ẹ̀jẹ̀ kọ́ máa bọ̀ wá.
Ó máa pa gan.
Tó bá pé wá wọ̀ ní pé lọ ọ̀lẹ́.
Yàrá ìyá ẹ̀. Ọlọ́run.
Máa wọ̀ ẹ́ ṣèfọ́ ojú mọ̀.
Ọjọ́ bàbá mi.
Wọ́n máa tún ṣẹlẹ̀ ya ẹ̀jẹ̀ kó mọ̀. Ẹ̀fọ́ lórí ẹ̀jẹ̀ kó mọ̀. Ṣọgbọ́n, bàbá tún pẹ̀ wá ẹ̀ ní pẹ̀ lọ àkọlé ibùkún ní ìwọ. Ọ̀rẹ́ ìdílé.
Thompson, ẹyin.
Ọjọ́ tàtà àtọ́jú tó bá pàdé ọjọ́ náà lẹ́wọ̀ ojú wájọ. Wá o ti pàdé mi sí wọn.
Dákàánú ẹ! Dákàánú ẹ! Ọgbà rẹ̀ kẹ́ níbo. Ọlọ́fọ̀ náà ni. Oríta táwa oríta àkàrí. Àbọ̀ òṣìṣẹ́. Gbélé gbélé àbùsọ̀rọ̀ gbélé. Gbélé yọ àbọ̀ òṣìṣẹ́. Kí ló gbélé? Ọ̀gá wọn ló ti wá.
Síbò! Ó lè ṣe! Ó yá mú fún Síbò! Síbò!
Abiyala yàrá wa dọ̀bálẹ̀ àwọn wà lẹ́ abiyala yàrá ń ṣe àwọn oríire taniya ẹ̀ tí ọmọ ọmọ oníkú rẹ̀ ẹ̀ agbègbè taniya ẹ̀ níbo ẹ̀yin tó kú ẹ̀ ní ṣe oríire tani.
Ọdún.
Kí ló ń ṣe ẹ́ gan-an tí wọ́n bẹ̀rẹ̀ sí hàn látàárọ̀ púpọ̀ lè ṣí géètì?
Ẹ mọ́ bínú.
Ó bẹ̀rẹ̀ oníranù.
Wo ẹ look here, Mr. Man. Jẹ́ ẹ sọ kankan fún ẹ. Sórí ìjọ tí o máa kúrò ní ọgbà yìí, ó tún jọ kan lé. Mo wà á tán bẹ́ẹ̀ for almost 5 minutes tí mò ń tẹ hàn, tí mò ń tẹ hàn, ó dẹ̀ sọ pé wọ́n ní gate man ilé. O ò dẹ̀ gbọ́ pé mò ń tẹ hàn. Very soon máa mú un.
Kì í ṣe bẹ́ẹ̀, mo lọ mo rèé sùn ní àmì rẹ̀ àjọ.
Ìgbà tó yẹ pé tí o ti fẹ́ pa tọ̀tẹ́ ẹ̀ jẹ́, tí wàá tẹ̀ wá every time, ìwọ lọ ṣù, ìwọ lọ yàgbẹ́, idiot. Wọ́n jẹ́ ẹni tí wá síbẹ̀ yẹn jọ mí kí n park, kí n tẹ hàn lẹ́ẹ̀kan kó má dáhùn, wàá gbóòórùn rẹ̀ gan.
Kò yẹ kankan. Olóòkùnkùn ṣàánú gbogbo gbàgbẹ́gbẹ́.
Kárí ọgbọ́n ọ̀nà lè jọ ń lò.
Tí wá sọ́dọ̀ yín, mo ní mo lálàá tó ń bà mí lẹ́rù. Àlá ìjayà ni mo lá. Mo ṣàlàyé fún yín gbà yẹn. Ẹni máa bá mi gbàdúrà sí i. Àlá òun náà ni mo tuntun wá lá padà yìí. Àlá eléyìí bíi tàlá kọ̀ọ̀kan, but ó já mi láyà púpọ̀ àfà. Mo dẹ̀ rò pé ẹ kì í ṣe báyìí tẹ́lẹ̀. Ẹ wò ó, kò yé mi, kò yé mi. Tí bá ní ó yé mi, Mo ń parọ́ tán yìí.
Bàbá, kọ́lọ́run ọba àlekè ọlá kó ṣàánú wa. Iṣẹ́ Ọlọ́run náà lágbà. Mi ò fi ọ̀rọ̀ yín ṣeré. Bí ẹ ṣe kúrò lọ́dọ̀ mi lọ́jọ́sí. Bàbá, gbèsè ni gbèsè ń jẹ́. Nínú Islam, èèyàn gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú gbèsè. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní mọ́tòlì mọ́ọ̀mìn mọ́ alákòókò gbèdé níhi àtà yókèdà àlù. Ó ní bí èèyàn bá fi lè jẹ gbèsè kú, ẹ̀mí ẹni tó jẹ gbèsè ń gbèsè yóò wà lọ́rùn títí tí ó fi rẹ̀ bá san. Nǹkan táwa ṣe ń sin ni pé a ó máa bẹ Ọlọ́run, a ó sì máa gbàdúrà kọ́ ló ń tọ́ wa sọ́nà, nítorí ìdínà siratal mustaqim àfinimọ̀nà lọ́nà ẹ̀kọ́ ló ń tàn ìmọ́lẹ̀ sí fún wa ká lè ráwọn ẹbí ẹni yìí, ká lè ṣe kíni, ká lè hand over nǹkan wọn lé wọn lọ́wọ́. Ẹ wá gbọ́ o, ẹ má fọlọ́run lẹ̀. Insha Allah, bàbá ti fi ọ̀rọ̀ yìí síwájú Ọlọ́run, ó dá mi lójú pé lágbára Ọlọ́run ìrọ̀rùn náà ni ó já sí. Ẹ jẹ́ àbí Ọlọ́run, ẹ jẹ́ àtàdúrà. Bí a kún bismillahir Rahmanir rahim.
Àmín.
Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
Àmín.
La ta'khusuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Ma dha alladhi yashfa'u indahu illa bi'idhnihi sinatun wa la nawmun lahu ma fi samawati wa ma fil ardi.
Àmín.
Ma dha alladhi yashfa'u indahu illa bi'idhnihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa biman sha'a. Wa wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim. Ayé mi kó pé ṣàránṣẹ́ ayé mi kó pọ̀ o, bàbá láàánú. Wò mí náà bí mo ṣe ń fẹ́ gbẹ̀yìn bàbá. Wò mí o bí mo ṣe ń fẹ́.
Káyọ̀dé,
Ẹ bá sọ.
how are you? Níbo ni wọ́n ti ráṣọ tó wọ̀ sọ́run?
Aṣọ mi ni sà.
Aṣọ lélẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
By the way, mọ́mí yín wá.
Ẹ wọ́n wà nílé.
Good. Sweetie, darling.
Yes, dear. Ah, ẹ ti dé.
Thank you. Yeah, mo ti dé, mo ṣe wọlé ní báwo, how are you?
Èyà, ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀.
Yeah.
Ẹ káàbọ̀. Mi mọ̀ pé ẹ ti dé.
Báwo?
Ẹ ti dé. Ẹ kú àtàárọ̀. Ah, ṣé kò rẹ̀ra báyìí?
Traffic ni, ó rẹ̀ mí.
Èmi náà ti rí bẹ́ẹ̀.
Ọ̀gá. Káyọ̀dé, ṣé bí ìgbà tí ìwọ wọnú ilé yìí, Káyọ̀dé ló sọ fún wa pé òun jẹ́?
Bẹ́ẹ̀ ni sà, Káyọ̀dé lórúkọ mi tí wọ́n sọ mí. Kí mọ́yìn mi tó kú, wọ́n sọ wípé dáàdì mi máa ń pè mí ní Mustapha. So àwọn dẹ̀ máa ń pè mí ní Káyọ̀dé.
Nǹkan tó ń sọ fún wa nísìnyí ni pé Al-Mustapha yẹn ni orúkọ sí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìsẹ́yìn ni mí.
Ìsẹ́yìn.
Ìsẹ́yìn Òrò, ọmọ Ìbẹ́dìmọ̀kọ.
Ìwọ ló tó bàbá. Ìwọ ló tó.
Nǹkan kan ń yà mí lẹ́nu, mi ò lè gbọ́dọ̀ má sọ fún ẹ.
Kí ni?
Sórí ọmọ mi Mustapha yẹn.
Kí ló ṣe? Ṣé bí bọ́ọ̀yì ẹ̀kọ́ ni?
Yes, gbogbo nǹkan tó ń ṣe bí àrà bí àrà ni, tó bá sọ̀rọ̀ bí àgbàlagbà ni. In fact, ní kò sí ní tó ṣe tí ò ní jẹ́ ìyàlẹ́nu. Mo wá wò pé irú ọmọ bẹ́ẹ̀ kí n kúkú fi gbogbo taratara kí n fi support ẹ̀, so that irú ọmọ bẹ́ẹ̀ tó bá máa dàgbà, I believe pé ó máa jẹ́ nǹkan kan pàtàkì láwùjọ. Àbí kí ló fi?
Ṣé orí àwọn ọmọ tá à ń bí ń sìn? Àwọn ọmọ kọ̀ǹpútà, àwọn ọmọ kìtẹ̀ nífẹ̀ẹ́.
Kọ̀ǹpútà age, àwọn ọmọ ìgbàlódé.
Kọ̀ǹpútà age, tó yẹ pé brain wọn ó, in fact, ó sharp ju tàwọn òbí wọn lọ. Wàá rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ ọmọ tó lajú tán bá bí pàápàá. Ó,
Ó máa tọ́jọ́ 7. Èmi náà ń wò ó.
kó tó mọ̀.
Tẹ́lẹ̀ tó wá ṣàpù yàtọ̀.
Sórí Ọlọ́run ràn wá lọ́wọ́ ni. Kí là ń fi ọ̀dọ́ wa ṣe? Ṣebí nítorí àwọn ọmọ náà la ṣe ń ṣiṣẹ́.
Yes.
Tọ́lọ́run bá dẹ̀ ti ṣe kéèyàn rán wọn lọ síbi tẹ́rù ò tí ní bá wọn.
Gbà wọ́n.
Gbogbo education tó bá fẹ́ fún wọn, à ń make sure pé a fún wọn.
Èmi tiẹ̀ ti pinnu lọ́kàn àwọn yẹn sì pé gbogbo tó bá gbà ni màá fún ọmọ yẹn, mo fẹ́ kó kàwé abroad so that I lè ní more experience.
Bẹ́ẹ̀ sì ni kì í dẹ̀ ń ṣe experience nìkan, investment ló jẹ́ fáwọn òbí.
You can see.
Torí ọjọ́ alẹ́.
Bẹ́ẹ̀ ni, investment tiwa nìyẹn. Kò tí yẹ bá a ṣe wùyàn ló ṣe lè náwó ẹ̀. Tó bá wùn ẹ̀, o lè fi kóbìnrin. Tó bá wùn ẹ̀, o lè fi kọ́lé.
Èmi tiẹ̀ máa náwó tèmi lórí ọmọ.
O lè.
Nǹkan tó wà mẹ́sì tábà kò ń bí ìjà lọ sí aládùn ní ọ̀dọ̀.
Lọ́dọ̀ ìyá rọbọ. Oh, serious.
Ọlọ́run, àdìtú lọ̀rọ̀ ẹ̀. Àṣé ọ̀rẹ́ mi tí mò ń rí lójú oorun, òwe ló ń pa fún mi. Èyí túmọ̀ sí pé ara lé ń wájà ọmọ ọ̀rẹ́ mi tí mo gbà sọ́dọ̀, Káyọ̀dé, àṣé òun náà ló ń jẹ́ Mustapha.
Ọ̀rẹ́ bí ló wà ní? Ọ̀rẹ́, ọ̀rẹ́, kí ló dé? Ọ̀rẹ́, kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó tó yìí? Tí mo fi kanlẹ̀kùn, tí mo fi rìn débi, kódà bí ṣe ń bọ̀ gan, mo ń pariwo bọ̀ ni mo ń pariwo ọ̀rẹ́ ọ̀nà tó ń tí mo tó tàbẹ̀kọ tó mẹ̀ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, mo ń rò nípa business mi. Èmi àtàwọn kan dá nǹkan kan pọ̀, so ó ní wọ́n ṣe ṣe wọ́n fún mi latitude, so òun ni mo tìtorí ẹ̀ mo
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́, bísínẹ́sì wo ló fẹ́ máa bẹ̀ẹ́ lẹ́rù níbi tó bá dé yìí? Ládùúgbò gbogbo oore tọ́lọ́ ń ṣe fún ẹ. Bísínẹ́sì wo ló tún lè fẹ́ ṣẹlẹ̀ at this time tó máa bẹ̀ẹ́ lẹ́rù?
Ṣé máa tún máa fi nǹkan kò fún wa ni? Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ síbẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Tó bá ní ká mẹ́nu kúrò. Ẹ kí ló dé tó wá dress báyìí? Ó ti gbàgbé wedding ta lọ ni.
Ah! Ṣé o believe pé mo ti gbàgbé pé èmi ni wedding ṣá?
Of course na, kí ló dé? Ó yá, ó yá, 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 lọ múra.
But ibi tá fẹ́ lọ yẹn, mood mi ò sí in my right mood. Mi ò rò bí máa lè tẹ̀lé ẹ lọ sí party náà.
Kí ló dé tó ń ṣe báyìí? Nígbà tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ wa both home and abroad, everybody ló máa wà ńbẹ̀. Tó jẹ́ pé wọ́n gọ́gọ́gọ́gọ́gọ́ ní kókó, ìwọ gọ́gọ́ la fẹ́ máa wojú ẹ̀mẹ́. Kí ló dé tó wá lò lọ?
What are friends for? Tí n bá lọ, ìwọ lọ ṣe ojúṣe mi bẹ́ẹ̀. Lọ ṣe ojúṣe mi now. Anything tí a bá fẹ́ pín pàǹgbà tèmi wá, oúnjẹ tí a bá jẹ ń bẹ̀ jẹ tèmi mọ́ titi ẹ. Logo tí tèmi mọ́ titi ẹ. Ṣọmọ tèmi mọ́ titi ẹ. It's all well and good.
Ẹ kò sí wàhálà tó bá ti ní ò lọ. Kò sí wàhálà ẹ bọ̀dọ̀ rẹ ni wọ́n tó ní máa gbé. Ṣé kí n tètè lọ?
No, no, that's what I get.
Ẹ ó ti parí. Ẹ àbí báwo ni? Ẹ ó ti parí lọ́ra yìí.
Àti pé pàápàá gbogbo títóbi wa, gbogbo ọlá ta nílé ni, owó bàbá ẹ wà ńbẹ̀. Owó mi àti bàbá ẹ la fi ń ṣe big man káàkiri káàkiri. So tó bá jàǹfàní nínú owó daddy ẹ náà kò, èmi ò rò bí ó pọ̀ jù. And nípa tí ọmọ ọ̀dọ̀, wípé ó fẹ́ máa gbé gbágbá wo gbágbọ̀n yẹn, look for ọmọ ọ̀dọ̀ or máa bẹ́ẹ̀ wá kan tó máa máa ṣiṣẹ́ fún ẹ. Anything tó bá fẹ́ ṣe, a máa bẹ́ẹ̀ ṣe. No, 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 má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Anyway, kò sí wàhálà. Sọ́fà tẹ̀sí ní ẹ máa bá mi wọ́ ọmọ ọ̀dọ̀. Kò sí problem. But èmi ò lè dáṣẹ́ inú ilé ìṣe o, ẹ mọ̀ o, ẹ mọ̀ o, mi ò lè ṣe wàhálà o. Ah, mi ò lè ṣe wàhálà bí mo ṣe wà yìí o.
Ìwọ ló tó, ìwọ ló tó, ìwọ ló tó láti ṣohun gbogbo láyé mi. Ìwọ ló tó ọba ọ̀run ẹ̀. Báyé tilẹ̀ ń gàn mí, pé n kò já mọ́ nǹkan kan. Ìwọ ni wọ́n sátàn lọ o nígbà gbogbo. Ó dá mi lójú pé wọ́n yóò sì gbà mí. Ohun kan ṣáà ni.